Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday, ọjọ́ 29 oṣù keje ọdún tá a wà yìí, the 29th of July 2025, ó ní àwọn alágbára ilẹ̀ Haúsá ni wọ́n máa ṣe ìpàdé papọ̀ láti lórí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti wo bí ọdún 2 ìjọba ìṣerí àti tí yóò ṣẹlẹ̀ lọ́dún 2027 àtẹni tí wọ́n yóò dìbò fún, tó sì jẹ́ pé ọlọ́kan-ò-jọ̀kan ọ̀rọ̀ inú máa wáyé lórí ọ̀rọ̀ ọ̀hún ní ilẹ̀ Haúsá. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń jẹ́ Sir Ahmadu Bello Memorial Foundation, tí wọ́n jẹ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ Haúsá àti ìdàgbàsókè ilẹ̀ Haúsá, àwọn ló máa gbé ètò ọlọ́jọ́ 2 kan kalẹ̀ fọjọ́ Tuesday àtọjọ́bùrù tí í ṣe Wednesday ọ̀sẹ̀ yìí láti jíròrò lórí ìjọba Tinubu, ìyẹn ọdún 2 tó ti lò lórí àlééfà, láti wo ohun tó ṣe fún wọn ní ilẹ̀ Haúsá àti láti wò ó bóyá àtìlẹ́yìn táwọn ṣe fún un lásìkò ètò ìdìbò ọdún 2023 bóyá ó mú ó san ẹ̀san oore fáwọn, ó sì mú àdéhùn tó ṣe fáwọn lọ́dún 2023, bóyá ó mú àdéhùn náà ṣẹ. Inú gbọ̀ngàn Arewa House tí ó wà ní ìlú Kaduna táwọn alágbára Haúsá tó ti máa ń ṣèpàdé iná ti ṣe ìpàdé àpérò yìí. Bẹ́ẹ̀ làwọn alágbára àgbààgbà ilẹ̀ Haúsá àtàwọn aṣojú ìjọba Tinubu làwọn náà péjú pésẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórúkọ ìjọba Tinubu, ẹni tí ó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, ìyẹn Sẹ́nitọ̀ George Akume, ìyẹn Secretary to the Government of the Federation, ó jẹ́ kó dìímọ̀ pé Tinubu ti ṣe nǹkan púpọ̀ fún wọn ní ilẹ̀ Haúsá. Ó ní gbogbo ìlérí tó ṣe fún wọn ló ti ń múṣẹ, àti pé kò sí àwíjàre kan tí àwọn àgbà àti alágbára ilẹ̀ Haúsá ní láti má ṣe ṣàtìlẹ́yìn fún sáà kejì. Bẹ́ẹ̀ ló jẹ́ kó dìímọ̀ wípé Haúsá kankan ò gbọ́dọ̀ jáde fún ètò ìdìbò lọ́dún 2031 nítorí pé kò tí di ọdún 2031, nítorí pé kò tí ì kà wọ́n. Ó ní ọdún 2031 ló gbọ́dọ̀ tó jáde kí àwọn apá gúúsù, pàápàá Tinubu, kó parí ọdún 8 ẹ̀ náà. Bákan náà, ó ní olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè yìí, National Security Adviser to the Federal Government, ìyẹn Alhaji Nuhu Ribadu, òun náà sọ̀rọ̀ lórí ètò ààbò. Ó ní ètò ààbò Nàìjíríà ó burú jáì lọ́dún 2023 tí Tinubu gbàjọba, ṣùgbọ́n ní báyìí nǹkan tí ń yàtọ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó jẹ́ olórí gbogbo ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọ̀gágun Christopher Musa, òun náà sọ̀rọ̀ wípé Tinubu ti ṣiṣẹ́ takuntakun, ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ètò ààbò Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀, gómìnà ìpínlẹ̀ Kaduna tó ń gbàlejò, Gómìnà Sani Uba, ó jẹ́ kó dìímọ̀ wípé bí ẹnikẹ́ni bá ní Tinubu ò ṣe dáadáa fáwọn ilẹ̀ Haúsá, ó lálábòsí ní onítọ̀hún, ó ní irọ́ ló ń pa. Ó ní Tinubu ti ṣe dáadáa fáwọn. Ó ní òun mọ bí ìlú Kaduna bó ṣe rí lọ́dún 2023 tó ń gbàjọba. Ó láwọn èèyàn lè dáko mọ́, níṣẹ́ ni wọ́n ń jí èèyàn gbé. Kódà ó níbi táwọn ti ṣe ìpàdé náà, ó ní ní ìwòye ọdún tó kọjá àwọn ò lè ṣèpàdé ńbẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tó ní Tinubu ti máyé dẹrùn, gbogbo nǹkan ti dáa, tó sì ní àwọn ò gbọ́dọ̀ dalẹ̀ nílẹ̀ Haúsá o, àwọn gbọ́dọ̀ san oore sáà kejì fún lọ́dún 2027. Nígbà tó náà sọ̀rọ̀, ẹni tó jẹ́ alága gbogbo àwọn gómìnà ilẹ̀ Haúsá tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Gombe, ìyẹn Gómìnà Yàyà Inuwa, ó jẹ́ kó di mọ̀ wípé Tinubu ti gbìyànjú o. Ó ní lóòótọ́ àwọn kùdìẹ̀kudiẹ kan lè wà, ṣùgbọ́n báwọn bá wò dáadáa, ní tí Tinubu ti ṣe fáwọn ní ilẹ̀ Haúsá ó ti pọ̀, ó sì di dandan káwọn ṣàtìlẹ́yìn sáà kejì fún un. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ alága ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá, Northern Elders Forum, Ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi, ó ní irọ́ ní o, kò rí bí gbogbo àwọn tó sọ̀rọ̀ ṣe rí. Ó ní Tinubu ò ṣe dáadáa fáwọn nílẹ̀ Haúsá. Wọn nínú ìbò bíi mílíọ̀nù 8 tó ní, ìbò tó lé ní mílíọ̀nù 5 làwọn nìkan fún nílẹ̀ Haúsá. Wọn ní ṣùgbọ́n gbogbo ohun tó ń ṣe kò ṣe dáadáa sáwọn nílẹ̀ Haúsá. Ó ní ẹ̀yà Yorùbá àti apá gúúsù ló ń ṣe nǹkan sí. Ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi ó ní kí ló dé tí Tinubu tó gbé àwọn iléeṣẹ́ báǹkì àpapọ̀ orílẹ̀-èdè, Central Bank of Nigeria, tó ṣe pàtàkì, tó gbé kúrò lẹ́kọ̀ọ́, tó gbé kúrò l'Àbújá lọ sékòó? Ó lára àwọn ojúṣàájú tí Tinubu ń ṣe ni, tó sì ní láìpẹ́ àwọn yóò kọ lẹ́tà sí Tinubu lórí gbogbo bó ṣe yan àwọn jẹ nílẹ̀ Haúsá láti lè mọ̀ bóyá àwọn yóò ṣàtìlẹ́yìn fún lọ́dún 2027. Bákan náà, ẹgbẹ́ àwọn alágbára ilẹ̀ Haúsá tó jẹ́ ẹgbẹ́ tó lẹ́nu jù ní Haúsá, Arewa Consultative Forum, alága wọn náà nígbà tó ń sọ̀rọ̀, ìyẹn Alhaji Bashir Dalhatu, ó jẹ́ kó dé mọ̀ wípé Tinubu ò ṣe dáadáa rárá fáwọn nílẹ̀ Haúsá. Ó ní pẹ̀lú báwọn ṣe ṣàtìlẹ́yìn fún tó jẹ́ pé ìbò àwọn ìlú gbé wọlé, ó ní ṣe ló pa àwọn tì.
Olólójú nǹkan tó ṣe ní Haúsá. Bẹ́ẹ̀ ló ní ilẹ̀ Yorùbá àti apá gúúsù inú kó gbogbo nǹkan sí, tó sì ní inú àwọn òdùn síjọba ẹ̀ lọ́dún 2 tó ti lò, àti pé bí ò bá fi ṣàtúnṣe kọ́dún 2 tó tún dé, níṣẹ́ làwọn yóò padà lẹ́yìn ẹ̀, táwọn yóò lọ wá ẹlòmíín ṣàtìlẹ́yìn fún. Yàtọ̀ sí gómìnà Yàyà Noah, gómìnà Sani Uba tó wà ń bẹ́ẹ̀, gómìnà ẹni tó jẹ́ alága gbogbo gómìnà Nàìjíríà, èèyàn gómìnà ìpínlẹ̀ Kwara, gómìnà Abdulrahman Abdulrazak, òun náà wà níbẹ̀ o. Bẹ́ẹ̀ ni àwọn mínísítà Tinubu bíi mínísítà ọ̀rọ̀ ìròyìn Mohammed Idris, mínísítà kékeré fọ́rọ̀ ètò ààbò, ìyẹn mínísítà fọ́rọ̀ ètò ààbò, ìyẹn Alhaji Mohammed Badaru, mínísítà kékeré fọ́tò ọ̀rọ̀ ààbò Alhaji Bello Matawalle, àwọn náà wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀gá àwọn ọmọ ogun orí òfurufú, Chief of Air Staff, ìyẹn ọ̀gágun Marshal Hasan Abubakar, òun náà wà ńbẹ̀ pẹ̀lú ọ̀pọ̀ àwọn olóṣèlú